Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Because this is a political matter láàrin two people, two giants, godfatherism àti son of the godfatherism, tí ó yẹ kí Alàgbà Tinubu kó take a proactive measure láti fún Wike ní stern warning pé wàá má bàjọba ìjẹmọ́ mi lọ́wọ́, lọ́tún lè ṣe resign tàbí kó step aside ní Capital Territory tó jẹ́ mínísítà ẹ̀, kó o padà sílé. O ti dáná sí orí òrùlé, ilé tí ń jó. But bàbá Tinubu kọjú sí ètí ṣe kínní, ó kọjú sí ibi tí Wike kọjú sí, kò wó pé ohun tí Wike tó ń ṣe yìí, ó mà máa borúkọ òun jẹ́, ó mà máa bà ìjọba òun jẹ́ lójú àgbáyé. Ó lọ ṣe kínní, ó gbé ìgbésẹ̀ yẹn àtàwọn kọ̀ọ̀kan tí ó kù díẹ̀ káàtó fún, because àwọn lawyers wọ́n jẹ́ ká understand wípé.
Nígbà tí Fúlàní fún bàbá Àdúrà Mi Gbà ní award, kí lẹ rò pé ó lè jẹ́ ìwúrí tí àwọn Fúlàní á wò pé, ah, bàbá ẹ̀yẹ ní award ní ọwọ́ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́ yìí?
Ó ń ṣiṣẹ́ tí wọ́n rán ni.
Bàbá ṣiṣẹ́ tó rán wọn.
Àdúrà Mi Gbà ṣe kí ni, ó ṣe iṣẹ́ tí àwọn Fúlàní rán ní ilẹ̀ Yorùbá, ní àárín àwa Yorùbá tó jẹ́ ọmọ ọkọ Yorùbá. Bí ò bá ṣiṣẹ́ tí wọ́n rán, kò lè tẹ́wọ́ láti gbà kíni, láti gba award lọ́wọ́ ètè ṣe àwọn descendant Usman Dan Fodio. Usman Dan Fodio wípé they are born to rule and they come for conquest.
Ẹ máa kú dédé àsìkò yìí, ẹ̀yin bọ̀dá, màmá, ẹ̀yin sister àti gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa ní wákàtí ayé ọ̀wọ̀ yìí lórílẹ̀ àgbáńlá ayé. Ẹ kúkú ti mọ̀ pé bàbá ti ṣe gbọ́, bá ti ṣe rí la máa mú wa sétí ìgbọ́yín lọ́lọ́kan òjọ̀kan. A máa tútù tara ṣèṣà àti fowókọ péjì àti ti bá bàbá wa lálejò lálẹ́ yìí láti fọ̀rọ̀ kan àbí èkejì wá wọn lẹ́nu wò ní àkókò yìí. Bàbá, ẹ kú gbà gbogbo wa, àjíǹde ara máa jẹ́. Bàbá ìjọ ní láì fàkókò ṣòfò, ẹ bá wa káwọn aráalé ká tó mú ìbéèrè kan àbí ìkejì wá sétí gbọ́ àwọn èèyàn wa.
Gbogbo ẹ̀yin ènìyàn wa ní orílẹ̀-èdè gbogbo, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ kúṣẹ́, ẹ kú ìgbìyànjú. Olúwa yóò dé iṣẹ́ wa lé adé. A ò ní kú sọ́nà bí èéfín. Ìjàngbara tí à ń sá eré nípa rẹ̀, a ò ní jábọ́, a ò ní rí dààmú o. Olúwa yóò mú wa délé láyọ̀. Ẹ ó kórè oko délé o, yóò sì dára fún yín. Ẹ ṣé. Orúkọ mi ò yí padà, Akíngbòlùgbé Ayọ̀dèjì, wòlíì nínú ìjọ Celestial.
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àjíǹde ara máa jẹ́.
Àmín.
Ẹ bàbá, ẹ jẹ́ wò ó, ẹ jẹ́ ká mú wá báyìí. Bàbá ìmáàmù Àdúrà Mi Gbà ti ìlú Ìlọrin, wọ́n máa gba award lọ́wọ́ àwọn Fúlàní. Bàbá, kí lójú ìwòye yín?
Ó ti pẹ́ tí mo ti sọ fún èdè ṣe àwọn ajìjàgbara ní orílẹ̀ Yorùbá pé kí wọ́n fura sí bàbá yìí.
Ìyẹn bàbá Àdúrà Mi Gbà.
Bẹ́ẹ̀ ni, pé ìmọ̀ ẹ̀ ó yàtọ̀ sí ìhun tá a gbé kalẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ò wò bẹ́ẹ̀, torí pé nígbà tí ìṣòro yẹn kànlẹ̀kùn ní àyíká ìdíṣẹ́ alàgbà Chief Dr. Sunday Ọmọdéyẹmọ tó fi farasoko sí òdì kejì orílẹ̀-èdè tó súnmọ́ wa ń bí. Now, bàbá yìí dìde, gbogbo àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú Gbígba owó lọ́wọ́ àwọn ènìyàn ní bàbá yìí gbé kalẹ̀. A fẹ́ ṣe nǹkan báyìí, ó máa mówó dání. A fẹ́ ṣe nǹkan báyìí, ó máa mówó dání. Bàbá yìí sì dìde wípé òun ṣe kíni, òun ń gbìyànjú láti ṣe kíni, láti jà ìjà agbára fún ìdíṣẹ́ àwọn Yorùbá. Ó sì ní pé Yorùbá làwọn, bẹ́ẹ̀ kẹ́ wọ́n ń ṣe pure Yorùbá, torí wípé ẹni tó bá ní ìmọ̀ wípé jẹgúdújẹrá lòun fẹ́ ṣe lórí ilẹ̀ Yorùbá, òun fẹ́ lo Yorùbá rally, Yorùbá agitation, Yorùbá nation issue or matter láti máa fi extort àwọn ènìyàn, Ọlọ́run máa pa wọ́n lójijì, either they like it or not. Ọlọ́run máa tú àṣírí wọn. Nígbà táwọn ọkọ̀ yìí ti rí báyìí, a ti bẹ̀rẹ̀ sí fojú sùnùkùn wò wípé àwọn nǹkan ìrìn àjò yìí, ẹ fẹ́ ṣe léyìí, it involves money. Ẹ fẹ́ wá ṣe rally, ibi tá a máa gbà ọ́ sí, tá a máa gbé ọ sí, it involves money. Kò dẹ̀ sí kankan tí bàbá yìí fúnra ẹ̀ ṣe kíni tó kówó jáde tó ṣe nú ẹ̀. Wọ́n máa da sílẹ̀ sọ́run àwọn ọmọ Yorùbá ni, within and in the diaspora. Mo pe àwọn ọ̀jọ̀gbọ́n bíi méjì mẹ́ta kan tí wọ́n jẹ́ àjìjàgbara yìí, tí wọ́n gbé wájú lórílẹ̀ ń bí. Mo sọ fún wọn, àwọn náà ṣe kíni, wọ́n fojú sùnùkùn wò. Inú mi wá dùn ní àárín ọjọ́ 2 yìí, nígbà tí bàbá Èkìtì jáde tó ní bàbá yìí ṣe kiri, ó lóun fẹ́ gégùn fún Òmíyọ̀, òun fẹ́ gégùn fún àwọn kan tó ń jẹ́ àjìjàgbara ilẹ̀ Yorùbá. Àwọn tó máa gégùn fún pọ̀. Òun sì gbúdọ̀ wò pé wọ́ bẹ́ẹ̀ wúrẹ́ bá bojú ẹ̀yìn, á ṣe kí ni? Á fègún fẹ́lẹ́gùn. Èpè kí lè pè ti jẹ́? Ṣe báwọn kan ló ṣe kí ni, ló invent èpè, àwọn kan ló ń ṣe, àwọn kan la mọ̀, àwọn kan mọ̀ bá ṣe ń dèpè nù. You understand?
Àwọn kan ló invent èpè.
Àwọn kan ló invent èpè, àwọn kan ló ń ṣe. Àwọn akọkẹ ṣe kí ni, àwọn kan mọ̀ bá ṣe ń ṣe kí ni, bá ṣe ń da èpè nù. Gbogbo èpè tí kí ni, tí Gani àtàwọn ẹmẹ̀wá ẹ̀ tí wọ́n ṣe lórí Dára ń bọ́ ló wà. Bọ́n ṣe ń ṣe lọ́jọ́ yẹn lórí ìta mẹ́ta tó ń pa èyí tó mú wọn tó ń kọ́ yẹ ṣe wọ́n ṣe gbogbo ẹ̀ ṣe bó yẹ kó, ó yẹ kó mú Dára kó ṣẹ́ Dára pàápàá yìí ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ orúkọ bàbá mi ni, orúkọ bàbá mi ni Èpèrò.
Èpèrò.
Ah ah. Èpèrò máa fi hàn yín sí. Ó dàbẹ́ pé inú dúrọ́wà kan bẹ̀ yẹn ni ó wà ní inú tébù mi. Ẹ bá lọ sí ọ́fíìsì mi, but mo mú kan fún yín nígbà tí mo fẹ́ ṣe burial bàbá mi ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo fún yín lẹ́yọ̀ kan so tó yẹ kó yẹ kẹ́ ẹ tọ́jú ẹ̀. Tí ẹ bá wò dáadáa, ẹ wá wò ó nígbà tí mo ṣe burial bàbá, òun lẹ́ ń wò ń bẹ̀ yẹn. Tẹ bá wo orúkọ yẹn, ẹ rí Èpérò níbẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Èpérò lẹ́ ń wò yẹn, ṣe rí? That is to say, èpè máa ń ro ènìyàn, á rò ó dáadáa kó tó pààyàn.
Èpè máa ń ro ènìyàn.
Á rò ó, ẹ ti gégùn, ẹ ti ṣépè fún yàn báyìí, èpè á padà jókòó, á gbága jókòó, á wá ronú lórí ẹ̀ pé ṣé òun lè pa ẹni yìí ṣá?
Ǹjẹ́ ní yìí yẹ
Ṣé ẹni yìí ṣe nǹkan tó yẹ tí èpè lè fi pa á? Òun lẹ ṣe rí inú ẹ̀ láti ṣe kíni, láti gbé èdìdì, láti dèpè nù, láti gbé kalẹ̀. Ọdún tí bàbá mi ń sọ̀rọ̀ yìí fún mi, my father was 87 níyà yẹn nígbà tó pè wá jókòó, tó fún wa ní èdìdì iṣẹ́ yẹn wípé wá bá a ṣe ń da èpè nù rèé. Wọ́n wá fi everything fún wa bó ṣe tán. Kò sí gbogbo àwọn ọmọ bàbá mi tí òun bá ṣe ń da èpè nù. You understand? Nínú ọ̀nà ìgbàgbọ́, Tí Ọlọ́run fi wá tó fi bàbá ẹsẹ̀ bàbá mi lé, tí òun náà bí wá sínú ẹ̀. So ẹni tó bẹ̀ pé iṣẹ́ kó lọ máa ṣe bàbá tẹ̀ tó fẹ́ help ẹ̀ pàápàá àní dànù orí ẹ̀ la máa dálé ìtí ṣe ìrìnàjò náà. So tí wọ́n bá ń sọ wípé ó lọ gba award, Bíbélì ní no wonder tí bàbá yín èṣù lẹ́ ń ṣe. Ìran Usman Dan Fodio ní àdúrà mi gbà of Ìlọrin, kì í ṣe àdúrà mi gbà of what? Of Yorùbá nation. It's àdúrà mi gbà of
Tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá, ẹ ṣé.
Àwọn Fúlàní.
Bàbá, ẹ láì gbàgbé, ẹ láì ẹ tí ìbá ní tètè gbàgbé, ẹ jẹ́ kí n béèrè báyìí pé bàbá àdúrà mi gbà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ gangan yìí, Yorùbá ni a mọ̀ wọ́n sí, torí Yorùbá ló ń jẹ́ àdúrà mi gbà. Kí wá ní ẹ rò pé ó lè jẹ́ ìwúrí, àti kí lẹ rò pé tá a bá wo ní Nàìjíríà bó ṣe ń lọ lẹ́rù, orúkọ tí Nàìjíríà ń pè Fúlàní lọ́wọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá, gbogbo wa la mọ̀ pé kò dáa. Kí wá lẹ
Kì í ṣe Nàìjíríà ló ń pè wọ́n lórúkọ tí kò dáa. Fúlàní ń jẹ́ orúkọ tí kò dáa, wọ́n hùwà tí kò dáa, ìwà tí wọ́n ń gbé wá ló sọ wọ́n lórúkọ. Ìṣe àti ìrìn wọn ló sọ wọ́n lórúkọ. Ok, ẹ pè wọ́n ní bandit, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn kọ́ la fẹ́ sọ. Bàbá wádìí ẹ̀ pàápàá bẹ́ẹ̀ yẹn, olóòtú Yorùbá ní jẹ́ Fúlàní ni.
Àwa kọ́ là ń pè wọ́n bẹ́ẹ̀.
Ó ṣe máa sọ pé Nàìjíríà ń pè wọ́n.
Orúkọ tí Ni.
No, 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 àwọn ló pera wọn bẹ́ẹ̀ nítorí pé àwọn ló sọra wọn bẹ́ẹ̀. Èyí tó gbé AK-47 tó lọ gbé ti èèyàn nínú oko ẹ̀ tó pa àwọn tó gbé AK-47 tó gbé ti Aborode tó wá láti Germany wá dá oko sílẹ̀ àti dá iṣẹ́ sílẹ̀ Nàìjíríà nílẹ̀ bàbá ẹ̀ tó pàdánù, ṣé ènìyàn ló sọ wọ́n lórúkọ yẹn? Kì í ṣe àwọn ló sọ ara wọn lórúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kí n bẹ fún ẹ lálẹ́ yìí o.
Bàbá ìjọ ẹ, ohun tí mò ń gbìyànjú àti béèrè gangan náà nìyẹn. Nígbà tí Fúlàní fún bàbá àdúrà mi gbà ní award, kí lẹ rò pé ó lè jẹ́ ìwúrí tí àwọn Fúlàní á wò pé, ah, bàbá ẹ̀yẹ ní award ní ọwọ́ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́ yìí?
Ó ń ṣiṣẹ́ tí wọ́n rán ni.
Bàbá ṣiṣẹ́ tó rán wọn.
Àdúrà mi ń gbà ṣe kí ni? Ó ṣe iṣẹ́ tí àwọn Fúlàní rán ní ilẹ̀ Yorùbá, ní àárín àwa Yorùbá tó jẹ́ ọmọ ọkọ Yorùbá. Bí ò bá ṣiṣẹ́ tí wọ́n rán, kò lè tẹ́wọ́ láti gbà kíni, láti gba award lọ́wọ́ ètè ṣe àwọn descendant Usman Dan Fodio. Usman Dan Fodio wípé they are born to rule and they come for conquest, láti conquer Nigeria, láti conquer ilẹ̀ Yorùbá. Òun ni wọ́n ń ṣe homework ẹ̀. Inú ẹ̀ náà ti rán àdúrà mi gbà láti lọ ṣe kíni, láti lọ perpetrate gbogbo nǹkan tó ṣe. Ẹ lọ wo gbogbo traces ìrìnàjò ẹ̀, kò sí èyí tó ṣe free tàbí tó fowó ara ẹ̀ ṣe bẹ́ẹ̀. Alẹ́fẹ̀ẹ́ ọmọ àwọn ọmọ Yorùbá ni, a tax wọn ni. He will tax them to do what? To bring money. Títí lọ débi ìwé tó lóun fẹ́ expose fáwọn ọmọ Yorùbá kó kà á, pé tó bá tẹ̀lé ká abọ́ lọ́wọ́ ọkọ̀ ẹrú. Wọ́n ní kọ́ involve 5 million nígbà yẹn. Madam kọjọ́ lọ́gbọ́n, ọ̀jọ̀gbọ́n nílùú abroad lọ́hùn, ilẹ̀ aláwọ̀ funfun, tó jẹ́ ọmọ Yorùbá, ó ní kó fún wa ní title at the last speech of the book káwọn lè lò láti lè fi raise fund, kó lè kó 5 million ránṣẹ́ sí. Rally tí bàbá wa ṣe lẹ́kìtì tó wá join, àbí nìbàdàn, àbí ní ilẹ̀ Yorùbá nísàlẹ̀ níbí, almost ₦200,000 ni wọ́n handed over to him pẹ̀lú SUV tó dáa tó gbẹ. Ọmọlúkà ọ̀rẹ́ mi ló wá handed ọ̀nà gbẹ̀rán tó gbé fún lọ́jọ́ yẹn lọ́wọ́. You understand? Kí ni contribution ẹ̀? Ó wá ṣe kí ni? Ó wá jẹ́ iṣẹ́ tí àwọn Fúlàní rán and ìpadàbọ̀ sílé ẹ̀ lọ́nà fi gba award yẹn. Award tí bá wò ó, Bàbá yẹn àgbàlagbà tó ń purọ́, ó ló ti pẹ́ tó ń ti ṣe ìka tó ṣe ní yàjóyàjó. Kò sí gbogbo nǹkan tó ń lọ láàárín gbogbo àwa agitator tí a ní ìyà yìí ti tó pé a ti ń lọ sílé wa, à ń lọ sórílẹ̀-èdè wa, à ń lọ láti lọ máa ná ohun ìní wa, ohun ìtíṣe ohun ọrọ̀ ajé wa fún ara wa. A lè jẹ̀yà ọdún 3 sí 4 nígbà tá a bá débẹ̀, ṣùgbọ́n ìyà tó lọ́jọ́ ni, kì í ṣe irú èyí tá à ń jẹ lọ lọ́wọ́lọ́wọ́ tá a mọ̀gbà tó máa stop. Àwọn bàbá wa ti jẹ́, àwa ti ń jẹ lọ lọ́wọ́lọ́wọ́, kọ́lọ̀ kókó bá wa bá ìyàwó àátún wá jẹ́ àtúnfi lọ́mọ lọ́wọ́, ó dòdì. Ìyẹn ló máa jẹ́ kí ìpàrọwà fún Alàgbà Tinubu, the present president Nigeria, pé kó mọ̀ wípé hey, kò sí ọrọ̀ tí ẹnikẹ́ni kó jọ ní ilẹ̀ Áfíríkà, ilẹ̀ aláwọ̀ dúdú, tí ìran mẹ́ta ń jẹ nínú ẹ̀. Àfàwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó kọ́ ọmọ wọn nínú ilé, tó dẹ̀ fi yé wọn wípé bá ṣe gbúdọ̀ ṣeré, bá ṣe gbúdọ̀ ṣeré. Nítorí náà kí president dìde kó mọ̀ wípé tẹnitẹni tèkísà làtọ̀. Alàgbà Sunday Igboho akọni ni, ẹ tí ì mọ nǹkan tẹ́ ẹ ní until tó máa gbó, tó máa tọ́, tó máa jẹ́ ìpè Ọlọ́run. Òun lẹ́mọ tó mọ̀ pé ẹ sọ nǹkan tó dànù lórílẹ̀‐èdè Yorùbá àti orílẹ̀‐èdè Nàìjíríà. Therefore, bí ẹ bá tí ì wọlé tọ̀ tàbí tí ò tí ì wọlé tọ̀ yín, oh my God, ẹ máa retí ẹ, torí pé Ọlọ́run ń bọ̀ nínú ọwọ́ agbára rẹ̀ láti farahàn Nàìjíríà. Ọlọ́run ti ṣe kí ni? Ọlọ́run ti split Nàìjíríà, ó ti pín, ó kù kólúkúlùkù ṣe kí ni? Kó mú ọwọ́ mú tiẹ̀, kó máa lọ tọ́jú ẹ̀, òun ló kù. Mo ti ké gbàjarè yìí, kì í ṣe ní kì í ṣàná, bí Olúwa ṣe fi hàn mí. Nísìnyí tó bá wá ṣe tó bá wá fọwọ́ ẹ̀rọ ṣe é, Olúwa ló máa fọwọ́ èyí tí ṣe kí ni, ọwọ́ líle, òun á fi mú un. Òun gbà tó ń bá wá máa pín, á jálulẹ̀ gbì, kò ní sẹ́nikẹ́ni tó lè lift ẹ̀. Ibẹ̀ lẹ ti máa rí. Mo sọ kíní kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, olóòtú, bólúwa ṣe fi hàn mí, mi ì mọ̀rọ̀ pa. Bí mo bá ṣe rí rọ́ọ̀ ni mo máa ń gbé kalẹ̀. Mo ní bó bá ṣe é ṣe, èyí tó kù nínú ìjọba tí APC máa ṣe, tí Alàgbà Tinubu máa ṣe, bí Olúwa ṣe fi hàn mí níwájú ìtẹ́ Ọlọ́run, ìjà ló máa fi parí ẹ̀ o. Ìjà ló máa fi parí, ló máa fi settle, tí tó máa fi fẹ̀dọ̀ lóròrò bí ààyè ẹ̀ bá máa wà.
Báyìí ẹ̀ bá máa
Bí ààyè àti fi ẹ̀dọ̀ lé òróró bá máa wà fún president, torí pé kí ni, kò rí pé odò yẹn is a turbulent river kí ó tó jump into it. Bẹ́ẹ̀ kẹ̀ mọ́ ń wò pé ó ṣeé ṣe kó jẹ́ ìtara pé àwọn èèyàn burúkú àtọ̀húnrìn wáyé, ṣé wọ́n máa continue báyìí láti bà orílẹ̀-èdè yìí jẹ́? Ìyẹn ló mú ìtara President Tinubu wá, torí gbogbo nǹkan tó gbà ló máa fi ṣe láti dé orí oyè yẹn, torí pé kí ni, mi rí àga bàbá yẹn lókè nígbà tó lùwà fi hàn mí. Mo dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn 2 months before the primary. Mo ní mo rí pé gbogbo àwọn contenders ẹ̀, wọ́n jọ wà lórí kíni, lórí pápá. Wọ́n dẹ̀ gbé box wọn dání láti sáré lọ ṣe submit ẹ̀ síwájú lọ́hùn. Bí gbogbo wọn ṣe sá eré ṣáájú ẹ̀ tó, mo kọ̀ ní gbogbo nǹkan ṣubú lulẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀, ó dẹ̀ kọjá lórí wọn. Nígbà tí Àràbà TV interview mi, mo sọ fún wọn, mo ní he will beat all his contenders, but àga yẹn ṣòfò. Mo ní ṣùgbọ́n bàbá máa wọbẹ̀, ó máa fàlàgùn tipátipá. Mo ní ohun tí mo rí kò dáa o, ohun tí mo rí kò dáa. Màláìka yẹn tí ẹ gbé wá fún mi pé with 1.5 years pé ohun tó máa ṣẹlẹ̀ kò dáa. Nígbà tó yá, mo ní kí wọ́n jẹ́ ká gbàdúrà fún Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ mú mi bú, ọ̀pọ̀lọpọ̀ gan Ọlọ́run, wọ́n lérò pé mi ni wọ́n ń gàn. Wọn ò mọ̀ pé ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde wo kò ní padà sí Olúwa lẹ́nu Ọlọ́run lẹ́nu láì ṣe kíni, láì ṣe.
Láìṣẹ́.
Now, mo rò pé gbogbo ẹ̀ ṣẹlẹ̀, wọ́n rí bó ṣe lọ. Àdúrà tí mo dẹ̀ ní kó ń gbà nígbà yẹn ni pé kí ọgbọ́n kó padà sí bàbá lórí, kí ìmọ̀ padà sí lé ọkàn lé àyà, kí òye padà sí ní inú, kí ó mọ̀ wípé ilé tó lọ. Ṣùgbọ́n àwọn tí ò understand mi nínú iṣẹ́ tí mo jẹ́ yẹn, wọ́n sọ àdá sókè, wọ́n fẹ̀yìn hàn nínú àjẹ́ náà, wọ́n mú mi bú. Mo dúpẹ́ pé àwọn kan náà, they were towards the word of God. Wọ́n dá wọn lóhùn. Èmi ò dá dúró. Olúwa ní kí n má sọ pín. Nígbà tó dẹ̀ máa tó àkókò tí bàbá dókè tán, ẹ̀mí mímọ́ o, tó ó kọ́kọ́ yọ owó kúrò lórí kíni, owó subsidy, ó yọ kúrò náà. Ìbẹ̀rẹ̀ tí láwọn tó ní ìhòòhò ní báǹkì. Ebi yìí wá dé, ìyà wá dé, ó ní agbára. Anyway, ṣe bó inú Nàìjíríà lẹ́wà, a lè sọ̀rọ̀ yẹn fún yín mọ́. Up to today, kò fara rọ. Ìlú ò ṣe kí ni, ìlú ò fara rọ.
Ìlú ò fararọ.
Ìlú ò fara rọ. Olúwa tó wá sọ fún mi wípé ọmọ máa wò, torí I was so furious at a certain time. Olúwa, iṣẹ́ tẹ rán mi yìí tí mo jẹ́ yìí, ṣọmọra yóò ní mú mi lékèé pé ẹ fẹ́ pín Nàìjíríà ha. Nígbà tó yá, Ọlọ́run ní fi sílẹ̀, I am a master planner. Tinubu is a political planner. I am a master planner. Fi sílẹ̀. Nísìnyí, ó ní kí n wò ó, ó ní gbogbo ètò kù nínú ìrìn àjò 2027 tí ó bá tún wọlé, ó ní ẹjọ́ àti ìjà ló máa fi settle. Ẹjọ́ àti ìjà ní Tinubu máa fi settle.
Ẹjọ́ àti ìjà.
Nísìnyí, in fact, nínú settlement yẹn, tó bá máa rí èyí tí í ṣe settlement yẹn ṣe, èmi máa wà nínú ẹ̀ tó jẹ́ pé ó máa take wrong decision. Òun lẹ ti rí ti Rivers State tó ti take wrong decision yẹn, state of emergency tí wọ́n jù níbẹ̀ yẹn. Ohun tí Alàgbà Tinubu bá ṣe ni pé bá pe Wike lẹ́sẹ̀kẹsẹ̀, "Wike, resign or tender your resignation or step aside, go back home, lọ́tún lè ṣe kó dẹ̀ fún mi ní report pé bẹ̀yẹn ti wà ní kíni, wà ní àlàáfíà." Èyí ẹni bàbá Tinubu bá ti ṣe gbogbo àwọn nǹkan tó wọ́n bí gbogbo Nàìjíríà ti dẹnu kọ́. Gbogbo Nàìjíríà wọ́n ti dẹnu kọ bàbá Tinubu sí pẹ̀lú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. He has a good mind. Mo sọ fún yín gbà kan nígbà tí wọ́n interview mi, mo ní bàbá Tinubu ní good mind láti ṣe ohun tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ń ṣe ni kò lè ṣe é, nítorí pé kí ni?
Bàbá ò lè ṣe é.
Ó máa gbìyànjú. At the end of the day, bàbá máa jẹun sókè. Á ní ìwọ ọmọ yìí má pa mí, ìwọ náà máa ṣe kí ni, má para ẹ.
Para ẹ.
Torí pé kí ni, á gbìyànjú gbogbo tó fẹ́ ṣe, ó máa sa ipá ẹ̀, torí pé ogun ló wá jà, ogun ló wá jà. Nísìnyí, ó ti ń yé wa, gbogbo wa ti rí díẹ̀díẹ̀, ogun ló wá jà. Nígbà tí mo sọ nígbà tẹ wá fún ìta àbáyẹ̀yìn kan bóyá àwọn other station mi ló wá fún interview yẹn lọ́jọ́ yẹn tí mo ní ike is ara nǹkan tó wá ṣe, ogun ni. Bí ò bá jagun yẹn tán, kò ní lọ. Ó máa jagun yẹn tán ló tó máa lọ. Ṣùgbọ́n ara ni pan sẹ́yìn ènìyàn lára. Orúkọ Jésù, ara ò ní ní mí.
Àmín Jésù.
Ara ò ní ní ẹ̀yin ọmọ Ọlọ́run o.
Àmín Jésù. Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn tó lámìláka. Ẹ̀yin ọmọ Nàìjíríà, òun lè ń gbọ́ lẹ́nu bàbá wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wò ó, ká ṣáà máa fi Nàìjíríà sí àdúrà. Ẹ àwọn pé lágbára lọ́wọ́ Ọlọ́run, òun lọ́ba tó mọ ètò, òun ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin, á bá wa ṣe.
Àdúrà tẹ máa gbà fún Nàìjíríà ni pé kí ìjọba Ọlọ́run tètè dé, kó bá wa ṣe bó ṣe lóun fẹ́ ṣe, tó lóun fẹ́ pín, kó tètè bá wa pín, ká lọ fi wo ojú ọ̀lẹ́ làgbàdo ń gbó.
Bàbá.
Tó bá bá wa pín tán, lúkúlùkù bá lọlẹ̀ ìlú ẹ̀, tó lọ tí ìlẹ̀ ìlú ẹ̀, I am telling you, before you get to know what is happening, olúkúlùkù ti bá àgbàdo hánu, ó ti bẹ̀rẹ̀ sí jẹun. You understand? Kò ní sí ètò ọ̀wọ́n kúkú wà lórí ilẹ̀ tá a rí jẹ, tá a rí mu yìí.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣètò dà bàbá.
Àdé fọ́lù ẹ̀
Ẹ bàbá, ẹ wò ó, láì fi àkókò ṣòfò, ìròyìn náà kan náà tún tẹ̀ wá létí tá a gbọ́ pé Alàgbà Gumi, eléyìí tí ń ṣe
Agbódegbà.
Tí ń ṣe agbódegbà, negotiator láàrin ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà àti Fúlàní.
àwọn bandits
Bàbá, ẹ má jẹ́ ká sọ pé bandit. Fúlàní làwa máa ń pè wọ́n, Fúlàní làwa mọ̀ wọ́n sí.
Kí ni ká pè wọ́n? A ní ìwọ̀nyí jọ Fúlàní.
Bàbá, kò rí bẹ́ẹ̀.
A ní ìwọ̀nyí jọ Fúlàní, mo máa wádìí jìnnì ẹ.
Bàbá, ẹ wò, wọ́n máa pe gbogbo àjìjàgbara ilẹ̀ Yorùbá ní terrorist.
Kí wá ń gbà tó ń pè wá ní ooo, oní ká má pè wọ́n ní bandit, ká má pè Gumi ní bandit. Ṣé Yorùbá ni ẹ́?
Yorùbá ni mí sá.
Yorùbá ni ẹ́. Mo sọ́rí, mo bá pè ẹ́ ní ọmọ àlè Yorùbá. Tó bá jẹ́ wípé ọmọ ọkọ Yorùbá ni ẹ́, ò ní ní ká má pè àwọn ìdíṣe Fúlàní ní bandit. They are banditry. All their activities, all their ways, their thought, their movement, their work and their jobs has shown that they are bandits. And they are carrying out the work of the banditry here and there. Kò síbi tó dé tàlàfíà wà níbẹ̀. Ẹ lọ kẹ́ wo bọ́n ṣe ń wú ẹ̀gẹ́. Wọ́n ń wú ẹ̀gẹ́, wọ́n dẹ̀ ṣá, wọ́n ṣá fún màlúù wọn. Wọ́n á débi oko àgbàdo tí àwọn ènìyàn ń ṣe, tí wọ́n gbìn tó ti wú lọ, wọ́n á ṣá, wọ́n á gé, wọ́n á kó fún ìtíṣẹ́ màlúù wọn. Wọ́n bó bá fẹ́ sọ̀rọ̀ jù, wọ́n á gbé ìbọn tiẹ̀, wọ́n á yìnyín níbọn, wọ́n á padà nù, wọ́n á ṣàládà ní ìṣàkóso. Ẹ wò èyí tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìlú Oǹdó, bó ṣe ṣáwó ènìyàn ní ìṣàkóso tó ń pa wọ́n nípakúpa. Ah, Alàgbà Tinubu, ẹ láti declare kí gbogbo everybody lọ níbọn lọ́wọ́, kí gbogbo Nàìjíríà pátápátá kó lọ ní ìbọn lọ́wọ́. 40 people ni wọ́n pa, wọ́n declare 20 ní ìlú Ondo and it environ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ṣé tó bá ní ìbọn lọ́wọ́, tó ní license gun, ṣé ó máa rí bó ṣe rí bẹ́ẹ̀? Ibi àbá nípò tí ń ṣá nìkan lára lẹ́nìkan tí máa dábọ̀ lẹ́yìn ẹ̀yìn ọ̀run ẹ̀ ní ti ṣe ìrìnàjò yẹn. Bọ́ọ̀tì ẹ̀ ní yìnbọn yẹn, wọ́n á fi ìbọn yẹn lù látẹ̀yìn, ẹ̀yìn ọ̀run ẹ̀ á kán. Á mọ̀ pé kan kó tó dán ọmọ yẹn lóró, kó fi ro ara ẹ̀ wò. Olóòtú, Gumi fẹ́ dógún lẹ́ni. Ìyẹn ló máa jẹ́ kí n rán àwọn ọmọ Ọlọ́run lọ sínú ìwé Ezekiel. Ó ní kẹ́ ṣe kí ni? Ẹ lọ dáàbò bo ara yín. Ezekiel 38 verse 7. Yes. Ó ní ìwọ múra sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń sọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko. Ó ní ẹ múra sílẹ̀. Sì múra fún ara rẹ, ìwọ àti gbogbo ẹgbẹ́ rẹ tí a gbájọ fún ọ, kí ìwọ jẹ́ aláàbò fún wọn. Hello. Ó ní kò ṣe kí ni? Kò jẹ́ aláàbò fún wọn.
Àtèmi àtọmọ àti ìyàwó mi.
Àtayé àtọmọ àtọ̀rẹ́ àtẹgbẹ́, bí gbogbo wa ṣe jẹ́ ẹgbẹ́ tó dìde lọ́jọ́ yẹn fún ilẹ̀ Yorùbá, lẹ́yìn tó ní Gumi ń pè ní kíni, tó pè ní terrorist yìí, àkútúkú Gumi lọ́nà ọ̀run. Mo ní àkútúkú Gumi lọ́nà ọ̀run. Ó ń pè wá ní terrorist. Kí wá ní ká pè àwọn bàbá ńlá bàbá ẹ̀? Kí ni ká pè bàbá ńlá bàbá Gumi? Àwọn aṣọ́mánùdí, ẹranko ní láàrin àwọn ènìyàn. Kí ni ìran Fúlàní? Ìran àwọn àtọ̀húnrìnwá tó ọmọ tó ń ṣe, tó jẹ́ wípé ẹrú ni wọ́n, ẹranko inú igbó ni wọ́n. Wọ́n á pè, ó ń pè àwa Yorùbá, ó ń pè wọ́n. Wà dúpẹ́ tí alàgbà ẹ ẹ ẹ Chief Sunday ọmọdé yẹn mọ tó dá lóhùn, tó ní oró gbá lẹ́nu ẹ̀. Yes. Ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́yìn ọjọ́ púpọ̀, ẹsẹ̀ kẹjọ ni mò ń kà yẹn o, 38 verse 7 and 8. Lẹ́yìn ọjọ́ púpọ̀ lè a ó bẹ̀ ọ́ wò, ní ọdún ìkẹyìn wọ́n wá sí ilẹ̀ tí a gbà padà lọ́wọ́ idà, tí a sì kójọpọ̀ kúrò lọ́dọ̀ ènìyàn púpọ̀ lórí òkè ńlá Ísírẹ́lì, títí máa di ahoro. Ṣùgbọ́n A mú jáde kúrò nínú àwọn orílẹ̀-èdè, òun yóò sì máa gbélé àléwu gbogbo wọn. Ìyẹn ni pé a ó gba Yorùbá kalẹ̀ kúrò nínú ètí ṣe Nàìjíríà. Nàìjíríà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, but they fail to acknowledge it. Biafra orílẹ̀-èdè kan ni, Arẹwà orílẹ̀-èdè kan ni. Àwa lè sọ bóyá àwọn Arẹwà ti wá rí territory bù fún àwọn Fúlàní táwọn náà ti jẹ́ orílẹ̀-èdè kan níbẹ̀. Yorùbá orílẹ̀-èdè kan ni. Òun ní Bíbélì yìí ń sọ bẹ́ẹ̀ yẹn pé a ó gbà wá, àwa Yorùbá, a ó gbà wá kúrò láàárín wọn lọ sí ilẹ̀ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa yìí, láti lọ ṣe kíni? Láti lọ ní ohun ìní wa, kí a sì wà níbẹ̀ lé ènìyàn púpọ̀, kí a wà níbẹ̀ bí orílẹ̀-èdè, a ó sì máa gbélé àìléwu. So gbogbo ẹ̀yin tí ò tí ì láyà, ẹ kọ́ àyà. Ẹ jẹ́ kí n fún yín níṣẹ́ kan, ẹ pè mí kí n fún yín níṣẹ́ kan, iṣẹ́ àyà níní. Tí ẹ bá ti lè láyà, tí ẹ bá ní nǹkan lọ́wọ́ tí ẹ fẹ́ lò, nǹkan yẹn máa jẹ́, ó máa ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ wá láyà, tẹ́ bá ti lọ ṣe iyèméjì lórí òun tẹ́ ní lọ́wọ́, á di nǹkan ilẹ̀. Ìyẹn mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀. Tẹ́ bá ti pè mí, màá fún yín ní nọ́mbà mi, olóòtú, kí ẹ display ẹ̀ sórí fóònù yín, kí wọ́n pè mí, màá fún wọn ní nǹkan tó ṣe ohun ìgboyà, ohun ìgboyà. Màá fún yín ní iṣẹ́ ìgboyà nínú ìtíṣe ìrìnàjò náà.
Ẹ fún wọn níṣẹ́ ìgboyà.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n pàápàá tó kúrò níbí, kó tó kúrò níbí lọ, kó béèrè lọ́wọ́ mi, màá fún ẹ ní nǹkan iṣẹ́ ìgboyà.
Ah, bàbá, ẹ fún mi báyìí báyìí.
Màá fún ẹ. Ẹ bá parí program yìí tó, kó béèrè lọ́wọ́ mi, màá fún ẹ.
Oh, ẹ ṣé bàbá. Ẹ láì dóònà pẹ̀lú bàbá àti pé ká tó ṣẹnu bó ṣe wà, ẹ jẹ́ ká sáré fẹnu kan eléyìí náà. Ààrẹ àná ìtààmú ní Jonathan Goodluck, ó bu ẹnu àtẹ́ lu state of emergency tí bàbá declare ní ìpínlẹ̀ Rivers State. Bàbá, ṣé kìí ṣe pé tójú akátá bá léwó, ṣé kìí ṣe pé àti fẹ́ máa gbọ́ lẹ́nu wọn báyìí, torí a ṣáà lè sọ pé ààrẹ orílẹ̀-èdè àwọn máa ṣe ohun kan tẹ́ ẹ mọ̀ pé ayé kò dáa?
Olóòtú, mi ì mọ nǹkan tó mean.
Ẹ ṣé bàbá. Ṣàdédé màlárí fọ́nrán kan níbi tí ààrẹ àná Jonathan Goodluck tí wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí state of emergency tí wọ́n declare sí ìpínlẹ̀ Rivers. Bàbá, ojú wo lẹ fi wò ó?
Ọ ṣé olóòtú, I have said it earlier before now, mo ti sọ tẹ́lẹ̀. Àwọn tó advice bàbá President Tinubu láti declare state of emergency ní Rivers State, wọn ò rò dáadáa. Wọn ò ní ìdíṣe èrò dáadáa, wọn ò sì wà towards the good governance tí bàbá Tinubu ń gbìyànjú láti ṣe. Lè bá ṣe pé ó ṣe bẹ́ẹ̀, ó yẹ kán mọ̀ pé ó yẹ kán ṣe wide consultations, kí wọ́n ṣe research wọn wide kí wọ́n tó arrive at that point. Wọn ò ṣètò, so kò sí ipò oyún inú wọ́n máa dá wọn lẹ́bi pé wá ẹ ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀, because this is a political matter láàárín two people, two giants, godfatherism àti son of the godfatherism, tí ó yẹ kí Alàgbà Tinubu kó take a proactive measure láti fún Wike ní stern warning pé wá má bàjọba ìjẹmọ́ mi lọ́wọ́, lọ́tún lè ṣe resign tàbí kó step aside ní Capital Territory tó jẹ́ mínísítà ẹ̀, kó o padà sílé. O ti dáná sí orí òrùlé, ilé tí ń jó. But bàbá Tinubu kọjú sí ètí ṣe kíni, ó kọjú síbi tí Wike kọjú sí. Kò wó pé ohun tí Wike tó ń ṣe yìí, ó mà máa borúkọ òun jẹ́, ó mà máa bà ìjọba òun jẹ́ lójú àgbáyé.
Ó lọ ṣe kíní, ó gbé ìgbésẹ̀ yẹn àtàwọn kọ̀ọ̀kan tí ó kù díẹ̀ káàtó fún, because àwọn lawyers, wọ́n jẹ́ ká understand wípé ó yẹ kí House ní Rivers State kọ́kọ́ ṣe kíní, kó call for impeachment, kí wọ́n impeach governor yẹn. Bí yóò bá wá ṣeé ṣe, kí wọ́n fi other measure kó fi gbé, because how to handle crisis, it takes what? Knowledge. Ó ti bẹ̀rẹ̀ láti inú family, láti inú ilé olúkúlùkù lọ títí wá débi irú ọ̀yìn tí àwa olórí ìjọ àmọ́ bá ṣe handle orí gbígbẹ àti orí tútù. Ṣé understand? Tí ìjọ ò ní dàrú mọ́ wa lórí, bó tiẹ̀ jẹ́ àtọwọ́ èṣù ló ti ràn wá, àmọ́ bá ṣe máa bẹ Ọlọ́run, tọ́lọ́run máa bá wa handle ẹ̀, tí gbogbo ẹ̀ máa ṣe kíni, tó máa die down. Wọn ò ṣe dáadáa. So àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìrìn àjò yẹn, many people have comment, they want to comment, they've commented on it that bí bàbá yìí ṣe ṣe yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo rò pé àwa pàápàá ti kéjà gbàjarè jáde, a dẹ̀ ti advice bàbá Tinubu pé kó ṣe kíni, kó tètè ní rethink, which I believe wọ́n ti ṣiṣẹ́ lé lórí, because he has a listening ear and mind. When you advise Baba Tinubu, he will adhere to it. Tó bá ti rí pé it's a Bible one, especially ìbọn Ọlọ́run bá ti sọ̀rọ̀, ó níbẹ̀rù Ọlọ́run. Láwọn sáà kan wáyé títí wọ́n ti rí pé wọ́n ti ń dàgbà, wọ́n ti ń yàtọ̀ sí tàtẹ̀yìnwá nígbà tó ṣe young, wọ́n ti gbé ìbẹ̀rù Ọlọ́run wò. Ó dàbí ìbẹ̀rù Ọlọ́run tí ala ẹ̀ kí lórúkọ ẹ̀, Ọbásanjọ́ tó lọ gbé láti inú prison wá. Nígbà tó máa jáde, ó gbé ìbẹ̀rù Ọlọ́run, ó gbèrú. Òun ló fi di born again nígbà yẹn lọ́hùn. Now, kò sẹ́ni tó bá ti kọjá 50 years, ó ti rò pé òun ti ń súnmọ́ sàréè. Ó ti ń súnmọ́ ọ̀run. Ó wá kùn kó máa tún ọ̀run ẹ̀ ṣe látàyè yìí lọ. So my advice fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, bẹ́ẹ̀ kẹ́mi rẹ̀ tí ì débẹ̀, òun ni wípé ìwọ tó o bá ní ọkọ̀, Jésù Kristi ti pàṣẹ pé kó lọ ra wọn. Luke 22 verse 35 and 36. Ó ní ìwọ tó o tí ì ní àdá, lọ ta aṣọ ẹ, kó ṣe kí ni, kó rà ká kó mú pamọ́. Torí number one, ohun tí Gúnmi ń pè fún ogun ni o. Mo sì ti jẹ́ iṣẹ́ fún yín. This is the second year, ọdún kejì rẹ̀ ó ti ń lé díẹ̀, wípé ogun ti súnmọ́ bóde, ogun ti wọnú territory wa. Ó kù ká wá wà nínú ìkíyèsára, ká mo bá ṣe fẹ́ fọgbọ́n jà tó gbọ̀n ní wọlé kọ wa lójijì, torí pé ogun ti bẹ, ogun ti bẹ, ó ti ń bẹ lẹ́nu bóde. Ẹniọlá Prince Ọ̀jájúní ó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní over 27 hut làwọn bandit yìí ni wọ́n ti build jákèjádò inú igbó Yorùbá, ilẹ̀ Yorùbá. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ̀ tí ì ní àdá, ẹ lọ ra àdá o, ẹ lọ ra àdá. Mo dẹ̀ bẹ̀ ala bàbá ẹ President Tinubu, ẹ declare ìbọn kólúkúlùkù ní lọ́wọ́, torí pé ó ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìdáhùn tó làmìlaka, tó níná nú. Ẹ ṣé gan, àjíǹde ara máa jẹ́. Ẹ̀yin èèyàn mi nílé, ọ̀rọ̀ rí lẹ́nu bàbá, ṣe gbogbo wa ti gbọ́ bó ṣe ń lọ. Ọlọ́run á máa túbọ̀ máa wà tó. Kó tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bá ìkànnì yìí pàdé, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, ẹ má gbàgbé láti tẹ notification button, kẹ́ bá wa share ẹ. Bàbá, ohun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fà fún un jẹ́. Ní ó wù mí ká sọ̀rọ̀ nípa Ọ̀ṣun Ìlóbù Àti Ifọ̀n lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo ìjà ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá tún dìgbà míì tá a tún padà wá, a máa mẹ́nu kàn. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa súre fáwọn aráàlú.
Kí n tó gbàdúrà, a lè finá sórí òrùlé sùn. Bóyá olóòtú ní búrẹ́dì kan tàbí tíì tó ti ń tutù lẹ ṣe fẹ́ tètè fàìdíà lé mi kúrò níbi tó yẹ kí n ti sòótọ́, kí n bá àwọn aráàlú sọ̀rọ̀. Ara àwọn nǹkan tí à ń sọ náà nìyẹn, wípé kí ni ìjà àti asọ̀ òun ni olórí orílẹ̀-èdè máa fi ṣe kí ni ló máa ṣẹ́tù tí gbogbo àwọn ọdún wọ̀nyí ò fi lọ tán, tí ò ní sí formidable thing kankan tó gbé kalẹ̀, tí wọ́n tó fẹ́ lọ jẹ búrẹ́dì tàbí búgan tó máa rí ta gbọ́wọ́lé láti jẹ. Ìjà tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, tí gbogbo ìdí ṣe àwọn àṣejọba bá fojú sùnùkùn wò ó, wọ́n rí i pé ìjà ìlara ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ìjà ìlara.
Ìjà ìlara ni, a party to the other, and if care is not taken, tí wọn ò bá mú bó ṣe yẹ kán mú, ha, hey, kò ní ṣe kó dúkìá bàjẹ́, ilé á jó, ẹ̀mí á ṣòfò. Mo gbàdúrà kọ́lọ́run kó gbé ibi yìí fò wọ́n dá.
Àmín Jésù.
Kí ẹ̀mí mọ́ gbé ibi yìí kó gbé fò ìlú Ọ̀ṣun dá.
Àmín Jésù.
Kì í ṣe area Ìfọ́n lẹ́sọ̀yà Ìlóbù Ìfọ́n, kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ha, ẹ̀yin ẹ máa ẹ farabalẹ̀. Tẹ́ ẹ bá gbàdúrà dáadáa, bó ṣe kúrò ní local government kan ló máa máa sún sí ìmíràn, àwọn á bẹ̀rẹ̀ sí í tàn káàkiri. Mi ní sọ pé Ọlọ́run ò mọ̀ sí, torí kò sí ewé tó máa bọ́ lára igi tí Ọlọ́run ò mọ̀ sí. Àdúrà mi ni wípé kí Ọlọ́run jọ̀ọ́ kó pẹ̀tù sí aáwọ̀ tó ń lọ níbẹ̀, kó jẹ́ kí àlàáfíà jọba níbẹ̀, torí ilẹ̀ Yorùbá ni. Kí Ọlọ́run mú àlàáfíà jọba ní ilẹ̀ Ọ̀ṣun State at large àti ilẹ̀ Yorùbá at large lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún yín. Ọwọ́ agbára orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ tí kìí kú, Olúwa yóò tọ́ sí ipa ọ̀nà yín.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ara.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín Jésù.
Ọba tí ń jẹ́ Jehovah yóò gba ọ̀rọ̀ yín rò, yóò rán àánú sí yín, yóò rán ìrànlọ́wọ́ sí yín. Jésù Kristi Olùgbàlà yóò gbé yín ró. Ọ̀nà àjò yín, ẹ ò ní ṣubú dànù o.
Àmín Jésù.
Ẹ ó máa yọ̀ láti òwúrọ̀ dànù.
Àmín Jésù.
Àwa náà pẹ̀lú àti iléeṣẹ́ yín, iléeṣẹ́ Celestial Harvard TV, àti ti àwọn tó ti débí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Araba TV, Saro TV, Yorùbá TV 247, lórúkọ Jésù, ẹ ò ní gbiná. Ẹ ò ní jóná o.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah ńlá o. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.